Àǹtí Rámọ́, Àǹtí Rámọ́, ẹ máa wọlé. Ẹ rọra, ẹ rọra, ẹ má ṣubú. Àǹtí Rámọ́.
Àǹtí Rámọ́, ẹ kí pásítọ̀ lọ pásítọ̀. Àǹtí Rámọ́ tẹ lọ gbàdúrà lẹ́nu pásítọ̀.
Àǹtí Rámọ́.
Ẹ lọ gbàdúrà lẹ́nu pásítọ̀.
Ẹ kú ìdìde wa.
Nice to meet you. Ṣé a ti meet rí? Oh, it's good to meet you. Àǹtí Rámọ́tà ń tijú. Ẹ bá kó dọ́là kí n náwó fún Àǹtí Rámọ́tà. Ẹ bá kó dọ́là mi kí n náwó fún Àǹtí Rámọ́tà. Àǹtí Rámọ́tà, ẹ fine o.
Bọ̀dá Rámọ́tà náà wà níbí.
Bọ̀dá Rámọ́tà. Dọ́là, dọ́là la fẹ́ ná fún Àǹtí Rámọ́tà. Dọ́là la fẹ́ ná fún Àǹtí Rámọ́tà. Ah, give me the dollars now. Àǹtí Rámọ́tà. Ah, ẹ lè bá lùlù fún Àǹtí Rámọ́tà now. Ẹ lùlù fún Àǹtí Rámọ́tà. Ah, onílù yìí dáa. Onílù yìí dáa. Onílù dáa. Onílù. Àní ẹ lùlù fún Àǹtí Rámọ́. Thank you. Thank you so much for coming. Thank you, thank you. Thank you for coming. Thank you, okay. Ẹ ṣé gan ni. Kí lẹ máa jẹ, kí lẹ máa mu? Ẹ bá kó mi. Ẹ bá kó mi.
Ẹ bá ti jẹ, ẹ máa kó kalẹ̀.
Ẹ jẹ́ kẹ́ mu. Ẹ manager, don't rip off o.
Don't bogoli àti Àǹtí Rámọ́tà o. No ripping so.
Manager, no ripping zone.
Wow, thank you so much. So this is
What's your name? What's your name?
Victor, Vicky, Vicky.
Vicky.
Oh, so what's your handle? Talk now. Let her patronize yourself. You see paparazzi left and right. You will not patronize. What's your handle?
Your Instagram handle.
Ah, talk to Vicky Heart. Thank you for this amazing artwork. I love it. Thank you so much. You brought it all the way from. Oh my God! Thank you so much. In my living room.
This is very.
Sorry. I know
Àti ẹ̀mọ́nú kámẹ́rà tá a fẹ́ wò Ó ṣàpọ̀.
Ẹ sábà wò lẹ́yìn.
Èyí ló ti tó sùn. Ṣé o sùn ni?
Àìmọ̀jò lọ.
Ah, my boyfriend, you no come and snap picture with your baby.
Ẹ jẹ́ kí bí ẹ fẹ́ nígbà mo ṣe wà wà ẹgbẹ́ ẹjọ́ wà bẹ́ẹ̀.
Bínú, ṣe wọ́n dẹ̀ ń bínú.
Ẹ bí ilẹ̀ wà.
Àbínú ẹ̀.
Àbínú ẹ̀. Àti bó ṣe wà ní oṣù.
Boyfriend mi tó di ilé ìyàwó sí pàtí ìyàwó ẹ̀.
Tẹ́ bá ti wá sí pàtí
ìyàwó ẹ̀ sí.
Ìwọ náà wò.
Ìyàwó jàlájà ò fi káńtọ̀ sí.
Wẹ́ alájà ní alájà.
Ẹ alájà ti dà ó wẹ́ ìpírẹ́sì mi. Alájì ọkọ alájà.
Alájí ọkọ
Ó ti wọ́n pé báwo ló ṣe máa wí rẹ̀
Àbá àdèlèmí náà.
Kò sí nǹkan tó ń fọ àwọn fẹ́ràn ló wàhálà ló ń fọ àwọn kò sí nǹkan tó ń fọ.
Ẹ yà píkṣọ̀ yìí dáadáa.
Kilarigbo Live TV.